Rorò.
Lord will make a way where there seems to be no way. He walks in ways we cannot see. He will make a way for me. He will be my guide. Hold me closely to his side. He walks in ways we cannot see. He will make a way for me. He will be my guide. Hold me closely to his side. Lord will make a way where there seems to be no way. He walks in ways we cannot see. He will make a way for me. He will be my guide. Hold me closely to his side. He walks in ways we cannot see. He will make a way for me. He will make a way. Lord will make a way where there seems to be no way. 'Cause he walks in ways we cannot see. He will make a way. He will make a way. Mommy! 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 Buki! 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 I'm hungry! Mommy!
Ìwà ẹ̀dá, ẹni tó lójú ọmọ ìyára, ẹni tó ní ìyá ló mọ iyì wúrà. Ìwà ẹ̀dá.
Ìfẹ́, how are you?
Okay.
Ṣé wàá okay?
I'm hungry.
Ah, ebi ń pẹ́ báwo lọ́wọ́ lọ́wọ́ oúnjẹ ń dining.
Mo ti check ẹ̀, mi ò róúnjẹ kankan bẹ́ẹ̀.
Ah, gbọ́n mọ́ mi lè gbóúnjẹ síbi. Don't worry, ní ẹ lọ bẹ gbóúnjẹ wá. Gbogbo nǹkan mi.
Ẹ lè sọ fún pé inú ìmọ́lẹ̀, pé inú ìmọ́lẹ̀ ló kúkú wá. Kò lè rí, kò lè rí. Bó wá kìsà, ẹ lè sọ fún pàṣọ iyebíye ló wà, iyebíye ló wà, kò lè rí. Ẹ lè pàfẹ́ lóyìnbó fún, ẹ lè pé kúkú ká lóróró.
Ṣó fẹ́ pa mí? Gbé ráìsì kan síbí láàárọ̀ yìí. Bẹ́tà.
Kò lè rí.
Àwọn aládùúgbò tí má lọ rí wọn.
Kò lè rí. Kò lè rí rárá, kò lè mọ̀, kò lè mọ̀, afọ́jú ni. Ayé tótó, ayé tótó, mo bẹ̀rù ayé àkàmọ́ra. Ìwà ẹ̀dá lè ó máa rorò. Ìwà ẹ̀dá.
Agbójú
Oya, your food is there. Ah, ah, igi yìí gan ni problem mi. Ọmọ sáré mo fẹ́ jí gbé ni, àbójú ń dùn èmi. Oúnjẹ rẹ̀ jọ.
Bukky, please, I want water.
Ẹ lè pàfẹ́ lóyìnbó fún. Ẹ lè pe kúkú ká lóróró. She wouldn't know. Kò lè rí.
Ẹ káàbọ̀ mà.
My dear, kúlé, báwo ni?
Bọ̀ mọ́mí ẹ ń ṣẹ́ mi o. Ọlọ́run. Báwo lẹ ń treat girl yẹn báyẹn náà?
Bí báwo?
Mo dé kitchen, mo rí oúnjẹ tó kúnná abọ́, ẹ tún wá fi tọ́kí méjì sí i. Ah, mọ́mí àjọsọ bẹ́ẹ̀ yẹn o.
Bọ́ síbí, bọ́ síbí. Kọjú sí mi, ojú lọ̀rọ̀ wa. Mo kí ló tó máa ń ronú báyìí náà?
Ah, ẹ ń treat mi, mo wà surprise mi mọ́ pẹ̀lú máa treat ẹ bẹ́ẹ̀ yẹn. Kò dẹ́ ń ṣàjọsọ wa.
Ṣó o mọ̀ pé tá a bá máa tà, a máa bọ yóò ní? Ṣó ti yẹ? Ẹ tó máa bọ̀ bọ̀ wá ṣe bí ọ̀bọ ni. Ó máa ju owó ọmọ pọ̀bọ̀ yóò ní ìdí ẹ̀ ò fẹ́ mu. Ìwà máa fún lọ́gẹ̀dẹ̀. Wàá máa fún lọ́gẹ̀dẹ̀. Ṣọ́ lọ́gẹ̀dẹ̀ tí wọ́n fún tó ń jẹ tó ń dùn mọ́nú yẹn, á ti wá rí ẹbí ọ̀rẹ́. Kò ní mọ̀ pọ́ta ni ẹ̀. Ń tèmi ń ṣe nìyẹn, ọgbọ́n àgbà lèmi ń lò fún un. Ṣé tí bá gbóúnjẹ fún, mo ń gbóúnjẹ fún wípé kó ba lè má tí ì kú dìgbà tá a máa fi ní ìdí ẹ̀. Nígbà táwa bá wá ṣe tán tá a fẹ́ tá a bá gba tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tán, àrùn gúnṣẹ́ o bá máa kú ni kó kú o.
Báwo ni tẹ̀lé wait?
Ẹ ó ti dọ̀rọ̀ àmọ̀rí nìyẹn o. Ẹ so nísìnyí tí n bá fún ní ẹni kódà kí n bá kẹran mẹ́rin sábọ̀ fún rí ní rí i pé oúnjẹ oúnjẹ ìgbẹ̀yìn ni. Yóò máa rírọ̀ ẹ̀jẹ̀ mọ́ ni, kí ló tó ń ṣe báyìí? Ìyẹn ló wá tiẹ̀ gbé pàdé mi. Mo ṣe wà wò ó ti rẹ̀ mí, mo fẹ́ sùn ni, please.
Bínú. Nǹkan tó tún sọ. Mo jẹ́ kó máa fọ́jú kú ní bó ṣe wà yẹn. Nǹkan bí wọ́n ti rí oúnjẹ tó pọ̀ lójú lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ máa dómi sí ni. Bá tẹ̀ máa ké torí pé a fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀ ni kó máa jẹun bí ẹni tó fẹ́ lọ bọ́tà.
Ká mọ́ra ayé le ayé le. Ẹ́ ah, àti ìfẹ́ ẹdún ibo ló dà? Ẹ jẹ́ kí n bá yín tilẹ̀. Ibo ló dà, bó lẹ́ ń lọ?
Mo fẹ́ sinmi.
Sinmi níbo? Ẹ má wọlé, ó ga. Ibo lẹ́ ń lọ tẹ́ fẹ́ sinmi? Ẹ lè sinmi nínú ilé ni.
Mo fẹ́ gba fresh air ni.
Ee, ó dẹ̀ dáhùn tó tọ́. Ẹ máa bọ̀, ẹ wá jókòó. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ bí. Ẹ pẹ̀lẹ́. Ẹ kí ni ẹ máa bọ̀?
Màá dúró bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ojú yín tẹ̀ ń dán. Ẹ gọ́gọ́ mẹ́ta.
Ṣáṣọ mi fine.
Aṣọ yín. Ẹ òun náà ni aṣọ yín náà ni aṣọ ti tẹ́lẹ̀ náà ni.
No, ah, wọ́n ṣe ìraṣọ fún mi ni.
Wọ́n ṣẹ̀dá aṣọ fún yín. Nígbà wo?
Mọ́mí ṣe ìraṣọ fún mi.
Mi ò pé ẹni ẹ̀ ń sọ aṣọ àó fàìn ó fàìn eléyìí ó tẹ̀ tó wá ó ń tàn mọ̀nàmọ̀nà báyìí ló ṣe ń tàn.
Ó ní same design, different colors.
Ẹ̀hẹ́n. Red ní tòkè, green ní tìsàlẹ̀.
Gucci color.
Ẹ náà Tomasi. Ẹ pẹ̀lẹ́, ó ga.
Ìfẹ́.
Ẹ káàbọ̀.
Kí ni wọ́n ṣe?
Ọ̀nà àwọn fẹ́ gba fresh air. Mo wá ní kán jókòó.
Máa lọ ṣe, máa lọ ṣe nǹkan kó ṣì lọ.
Yes.
Ọkọ mi, kí ló wá tà?
Má gba fresh air.
Kò bá ti pè mí. Mo ìwọ náà mo tiẹ̀ ní kí wá wò pálọ̀ ọkùnrin àwọn ọmọ mi dà. Bá fi ní kí wá wò ẹ̀ ń ta. Kò bá ti pè mí kébì àtẹjọ máa gist. Ṣé ká jókòó ká máa gist? Rí tí rí tí rí tí sà. Ara ẹ̀ má jẹ́ túbú o. Má jẹ́ túbú.
Sorry.
Ọkọ mi, a fẹ́ ṣe ẹja náà lóòótọ́, ó dáa, ó dáa, ó rí pé ó yàtọ̀. Ẹ́ yàtọ̀ sí èsì, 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 ẹ́ wọ́n lè òfin bẹ́ẹ̀ láìkí èsì fún àti láìkí. Ló bá níjọ́ tí n bá ráyè, yá bí next week, mo ti fẹ́ ká rin street yìí tó ti yẹ ká rìn lọ́sọ̀tún ká rìn sósì. Ibi kan àtọ́ ti ń ta barbecue.
Bóbó wa kìsà, ẹ lè sọ fún pàṣọ iyebíye ló wà. Iyebíye ló wà.
Ah, Ìfẹ́,
Kò lè rí.
Mommy.
my dear, ṣé wàá okay?
No.
Ṣé wàá pa?
Yes, ma'am.
Ṣé o ti jẹun ṣá?
Mm.
Ah, my dear,
No.
kí ló ṣe?
Mommy, Ṣé rántí pé birthday mi ò ní pẹ́ dé?
Ah, mi ì gbàgbé. Ó ń dún lọ́pọlọ mi báyìí níbẹ̀ rí ẹ. Ah, hey, mi ò gbọ́dọ̀ gbàgbé láéláé. Ah, ẹ kí ló fẹ́ kí n ṣe fún ọkọ mi? Torí èmi ní pílánì tèmi tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀ o. Àmọ́ tí wọ́n bá fẹ́ jẹ́ kémi mọ̀.
Mi ò mọ̀ bóyá ẹ máa lè ṣe birthday fún mi, then pẹ̀lú cake, because mo máa like àti ya picture lọ́jọ́ birthday mi.
Ah, nice one, nice one. Nice one. Ẹ o, èmi gan mo máa ń rò ó. Ṣebí kéèkì mẹ́ta ni màá ṣe fún ẹ.
Ah,
Màá wá wò ó kó tiẹ̀ tó sọ ọkọ mi. Èmi ti ra àwọn aṣọ kan fún ẹ ní online. Nígẹ̀ tí mo mọ̀ pé ó máa dàbí Cinderella ni. Tẹ́gbọ́n táwọn yẹn bá wẹ̀ máa ní Cinderella rèé o. Ah, ìfẹ́ mi níjọ́ yẹn. Wọ́n wá pé àwọn èèyàn jàǹkàn jàǹkàn. Táwọn abọ́ ọmọ mi gé kéèkì. Ṣó ti yẹ ń sìn? Ah, màá tún pa àwọn journalist tẹ́kun á lè gbé sínú pépà magazine wọn pé ah, ìfẹ́ ṣe birthday 25 years o. Lágbára Ọlọ́run ọkọ mi, ṣé ti gbọ́? Wọ́n ń wòye pé kí ló dé tí mi wá mọ́tò kan fún ẹ, kí wá gba driver sí, kí tó wá gba èèyàn kan tó jẹ́ pé èyí tó fi ń lo ọ̀pá yìí ò ní lo ọ̀pá. Ẹni yẹn ló máa jẹ́ bí atọ̀nà fún ẹ tó máa mú ẹ káàkiri. Ṣe pé gbà mí wàá kàn feel like pé o fẹ́ lọ sí beach, kò yẹ enjoy ara ẹ. Ṣe dẹ̀rí táwọn èèyàn bá tún wá rí i pé ah, ọmọ yìí ọmọ olówó ni o, wàá kàn máa láwọn ọ̀rẹ́ oríṣiríṣi, àwọn ọ̀rẹ́ oríṣiríṣi wọn máa bẹ́ ẹ rìn. Ṣó ti yẹ ẹ ń sìn? Ẹ gbogbo yẹn mo ti ní plan fún ẹ. Àmọ́ èyí tó tún wá sọ yẹn náà, gbogbo ẹ̀ la máa ṣe mọ́lú ara wọn. Ṣé gbọ́?
Thank you, ma.
You are welcome.
God bless you, ma.
And you too. Èmi mo bí ẹ, èmi ni mo bí ẹ, ṣó ti yẹ ẹ sìn? Má dẹ̀ jèrè ẹ lágbára Ọlọ́run. Pẹ̀lú ọmọ mi ń ké.
Thank you for not maltreating me.
Oh, ìfẹ́ mi ò ní ìdìbò gbogbo tó ń ṣe yẹn.
Thank you, ma.
Èmi mo bí ẹ ọkọ mi. Ẹ ṣó ti gbọ́?
Thank you.
Anything for you. Ṣó ti gbọ́? Kò sí ní tó fẹ́ tí mi lè ṣe fún ẹ. Ṣó ti gbọ́ ọkọ mi? I love you so much. Eh?
I love you too, ma.
That's my beauty queen. My angel, ìfẹ́ mi.
Thank you.
Báwo rí ṣó ti gbọ́? Bẹ́ẹ̀ ni ẹ ti ṣe. Ṣó ti gbọ́, my dear?
Thank you, ma.
Mo dẹ̀ mo ti bẹ̀rẹ̀ preparation o, bó ṣe wà ń bẹ̀ yẹn.
Thank you. Thank you, ma. God will continue to bless you.
Ẹni kí ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú. Àṣírí kì í bò mọ́ láyé, kì í bò mọ́ láyé. Àṣegbé kan kò sí, àṣepamọ́ ló wà. Ló wà. What you sow, you surely reap. Ohun tó bá gbìn ló máa ká. Tó bá pẹ́ tó bá yá, gbogbo rẹ̀ máa tó hàn.
Baby.
Torí bó ṣe ayé ló rárá ọ̀run. Òkùnkùn tó ṣú, ìmọ́lẹ̀ á tàn.
Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? Ìwọ tí ó dá ayé àti ọ̀run, kí ló lè ṣe? Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe?
Ta ló jùlọ Ọlọ́run mi, ta ló jùlọ? Ta ló jùlọ Ọlọ́run mi, ta ló jùlọ?
Ọlọ́run mi,
Ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, ta ló jùlọ?
ayé àtọ̀run,
Ta ló jùlọ Ọlọ́run mi, ta ló jùlọ?
ta lẹ ò jùlọ? Ọlọ́run mi, ta lẹ ò jùlọ?
Ìfẹ́, inú mi dùn fún ẹ lénìí yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló wá ọjọ́ ìní tí wọn ò dẹ̀ rí. But I'm so happy for you today. Tó mo fẹ́ sọ nǹkan kan fún ẹ, Ìfẹ́. Tó wà tí mummy bá ti jọ wà, ní sọ pé kí wọn dáadáa o. Mummy try o. Mummy try gan-an. Tó bá rí èrò níta. Mummy ṣèrò. Tó ọ̀gán bá dé ta, tó bá ti ẹ̀rí wá ṣàgbọ́ sound.
Mo ń gbọ́.
Jẹ́ kí n lọ máa ṣe wá ń sìn kó wá sí i. Tó gbọ́.
Àwọn ọ̀rẹ́ daddy náà wà ńbẹ̀. Everybody náà wà ń.
Ẹ wò ó, ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ tó bá bí dánú yín tó bá ṣorí burúkú lẹ́nu wèrè àṣẹ. Tí ọmọ yín bá dé bá ti bọ́ tàbá yìí, ẹ pariwo kẹ́dà bẹ́ẹ̀ ni pé èrò 100 ló wà níbí báyìí ni. Kẹ́dẹ̀ pé happy birthday kẹ́ bá fi kọrin fún dáadáa. Ṣé ẹni tí bá ti ń mú àwọn ọ̀rọ̀ mi lọ́ọ́ ilé ọkọ̀ kan, olórí burúkú tó bá fẹ́ ṣorí burúkú nu yín kó bẹ̀rẹ̀ sí ní já mi, òfò lónítọ̀ máa ṣe. Kẹjẹ́ kó rí yín pé ṣé àrò pọ́ìsì láti fowó ra kéèkì ni? Tẹ́ bá ti ṣe tó máa fún yín ní kéèkì jẹ, máa tún fún yín mínírààsì. Ẹ tó bá jẹ pọ̀ tó bá jẹ tàbí tó bá lọ fẹ́ bà tèmi jẹ, àrà ló máa sán pa. Òfò lónítọ̀ máa ṣe. Nítorí wọn ní kẹsẹ̀ ní kẹsẹ̀ ẹgbẹ́ tí mo sọ fún yín.
A ti gbọ́.
Kẹ gbóhùn sókè bẹ́ẹ̀ ni pé 20 èèyàn ló wà, 100 èèyàn ló wà ń bí. Báwo mọ́ ọmọ mi jáde jàre, búùkì dáhùn.
Hey, birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ìfẹ́. Happy birthday to you.
We
wish you many happy returns on that day.
Long
Long life and prosperity. P P P hooray!
Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún.
P P P hooray!
Ẹ kọ́ ọmọ lọ́jọ́ òbí ṣubú o. Ọkọ mi, igba ọdún ọdún kan ni o. Wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín. Àmín.
Kò ní jáṣe mọ́ ẹ lórúkọ Jésù.
Àmín.
Lágbára Ọlọ́run níwòye ọdún tó ń bọ̀. Ojú àti là lágbára Ọlọ́run ọba.
Àmín. Àmín.
O ò ní ṣe tọdún tó bọ̀ ní òkùnkùn ayé wọn ni.
Àmín. Àmín.
Ẹ fọ́tógráfà olórí burúkú, mo sanwó fún ẹni bọ́ bíbá yìí o.
Èyí tẹ̀yà bẹ̀rẹ̀ ti tó náà.
Ọkọ mi, àní wọ́n ní sùúrù, kéèkì lágbàgbàdà ni mo ṣe fún ẹ. Mo ṣe kéèkì tó wà lovely fún ẹ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Sórí lẹ́yìn yẹn, àwọn ará wáìnì mo gba kétra, àwọn sóúnjẹ. Tó bá yẹ pé àwọn ọmọ mi ó máa ṣe o, tó bá yẹ pé orí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ ń bíbá yìí, àwọn èèyàn pàtàkì pàtàkì náà jókòó lọ́tún lọ́sì yìí.
Àbí?
Àwọn jọ́nálìsì náà wá. Mo fún àwọn tẹlifíṣàn lówó, mo ní kó bá mi gbé nínú news pọ́mọ mi ń ṣọjọ́ bí. Gbogbo tó bá da lẹ́ǹsì wá ní gbogbo ẹ̀rí inú nínú news tí ó rí ọkọ mi, inú àdùn. Inú mi dùn pé o ti ẹ̀ ń ṣọjọ́ ìbí lẹ́ni, kò wá ní jẹ́jọ́ ìbànújẹ́ fún ẹ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Aṣọ wá rí aṣọ tó wọ̀. Mo dídì ọ̀dà aṣọ yẹn láti US ni. Aṣọ yẹn báyìí ó lè kú. Kọ́dà àwọn èèyàn tára àwọn tó wá sí ìbàlẹ̀ nígbà tán rí wọn ní ẹ́ wọ́n ní èló ni mo ra aṣọ mi, ọ̀dà ní online ni.
Bẹ́ẹ̀ ni, Gucci ni.
Bàtà ẹsẹ̀ gan, ó lè kú ìjọ rẹ̀. Tó bá lágbára Ọlọ́run ọkọ mi, gbogbo fọ́tò yẹn la máa yà. Tó nígbà tó bá wá ṣe tó bá bọ́ sínú mọ́lẹ̀, gbogbo fọ́tò yẹn pátá ló máa rí. Fọ́tò inú àní máa yà wọ́n tó wà ń bẹ̀ yẹn máa bọ́ bíbà yìí.
Àmín. Àmín o.
Máa yà àwọn yẹn máa bọ̀ ń bí.
Ó tún fọ́.
Àwọn mi fẹ́ gé kéèkì.
Ó yá, ó ti dé.
Ẹ jọ ẹ chairman local government, ẹ máa bọ̀. Ẹ bá ya fọ́tò. Ẹ̀yin náà máa bọ̀. Ẹ ṣe ẹ rọra ń bẹ̀ yẹn, rọra ń bẹ̀ yẹn. Ẹ madam, àyìn náà máa bọ̀, ẹ máa bọ̀, ẹ à ń pẹ̀lú àwọn náà wà o.
Wọ́n ti dé.
Ṣé ti yẹn sìn?
Wọ́n ti dé.
Ẹ àwọn sẹ́nétọ̀ kọ̀ọ̀kan náà wà ń bí báyìí. Ẹ àwọn èèyàn ló tún bọ̀ yẹ máa wọlé, ẹ máa wọlé. Ọkọ̀ mi yá, ó yá wá ya fọ́tò, wá ya fọ́tò, inú mi dùn. Ó yá yá yá, ó yá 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 yá, ó yá. Jésù la máa pè o. Jésù.
Bẹ́ẹ̀ ó dà mà.
J
A E S U E Jesus!
E S U S. Jesus happy birthday! Ọkọ mi, mo kí ẹ kú oríire.
Happy birthday! Happy birthday!
Ẹ jọ̀ọ́, ẹ ṣá máa lè lọ́jọ́ kó ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Wà tí fóònù ṣá gbà tó ń ṣàfiṣe gbogbo program tá ṣé o jẹ́ ẹ mọ̀ jẹ́.
Olùṣì wá ṣáà máa wo bí ṣúgbọ́n mi.
Oga no first now.
Who dey vex you?
Ìfẹ́ mi.
Wọ́n ti pè mí nà án.
Báyìí lọ́wọ́ mi ṣubú o.
Ṣáà máa kálẹ̀ ọkọ̀ọ̀kan, máa kálẹ̀ ọkọ̀ọ̀kan. Máa kálẹ̀. Pẹ̀lẹ́.
That's my baby.
Ó tẹ̀ gbọ́ngàn tí òye ìfìyẹ́ lẹ̀.
Only down.
Ọ̀yà, bá mi.
Only down.
Àwọn mi ti mọ̀ nìyẹn rí ìbàjẹ́.
Kí ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má yẹ kí igi yẹn yẹ̀.
Ẹ̀rọ tí lè tó máa jókòó.
Má yẹ kí igi yẹn yẹ̀ lọ sí.
Ó ní gbàm, ọmọ mi ti jókòó.
Mo máa mú igi wá sí.
Àkópọ̀ pẹ̀lẹ́.
Ah, mommy.
Ẹ ọkọ mi.
Mo fẹ́ dúpẹ́ fún birthday tẹ́ ṣe fún mi lánàá. God bless you, ma.
Amen.
God will continue to enrich you.
Amen.
And I appreciate everything, ma. I'm indeed grateful. My God will continue to replenish you. Gbogbo ibi tẹ́ bá ti ń rí owó tẹ́ fi ṣe fún mi lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa bùkún fún yín. Ẹ̀mí yín máa gùn mà. I'm happy. Mo béèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ dẹ̀ ṣe fún mi. Mọ́mì, ẹ̀mí yín á gùn.
Kí bàbá ẹ tó kú, mo ti promise ẹ pé màá tọ́jú ẹ. Ó dẹ̀ ràn kí n tọ́jú ẹ.
Mo ti lọ.
Ṣó ti yẹ ẹ sìn wàá dẹ̀ dín wàá dìgbà lójú ẹ̀mí mi. Kódà máa gbọ́ ọmọ ẹjọ́ báyìí.
Àmín.
Ẹ bá èmi gan máa pọ́n ọmọ ẹ̀ mọ́ mi kí lè ní kí ló máa gbọ́ ọmọ ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ mi. Ṣé wò lọ́ọ̀fù fẹ́ ni?
Amen.
Ah, mọ́mí mọ̀ pé ẹ̀jẹ̀ mi ní bó ṣe wà ní ìfẹ́ ṣeré.
I love you too, Buki. Thank you, my sister. God bless you.
Ìfẹ́ mi, ìfẹ́ Olúwa.
Mommy. Mommy. Thank you, Mommy.
Ojú ayé tó tó,
Ṣé wàá òkè?
I'm fine.
ayé
Àwọn máa mú mi.
No,
Jẹ́ bẹ́ẹ̀ ṣe noodles.
mo bẹ̀rù ayé àkàmọ́ra.
Buki.
Ìwà ẹ̀dá lè ó máa ró.
God bless you, my sister.
Ìfẹ́ sẹ́.
Ìwà ẹ̀dá.
Àǹtí mi, ẹ wò, mo ní kí n kàn sọ fún yín pé bẹ́ ṣe ń ṣe fún ọmọdé yìí kò dáa. Kí lọmọdé yìí ṣe fún yín náà? Gbogbo ìgbà tí n bá wá síbí ìbá, aṣọ kan tó ń wọ̀ yìí náà ló ń wọ̀. Tẹ bá tún máa fún lóúnjẹ gan pàápàá, ẹ máa fún lóúnjẹ bíi pé bóyá àwọn ọmọ aláìní, bíi bẹ́gà. Tẹ bá mọ̀ pé ẹ lè ràn án lọ́wọ́, ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ ṣe bá nà. Anytime tí bá bí báyìí, inú mi ò kí ń dùn bí ṣe máa ń rí o. Inú mi ò ń dùn rárá rárá ni. Ẹ try láti change, kẹ́ fà á mọ́ra, kẹ́ ṣe bí ọmọ yín náà.
Ah, ìwọ Ọlọ́run. Má má jẹ́ kẹ́nu mi kó bá mi Ọlọ́run ẹlẹ́dàá. Má má jẹ́ nrógun àkóbá. Ah, kéèyàn dẹ̀ wò sùn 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 kó dẹ̀ fẹnu kó bá gbèsè ayé rẹ̀. Wo Táyọ̀, ẹnu ẹ ti kó bá ẹ.
Bí ti bá wò. Àǹtí mi, ṣé mi lè bá yín sòótọ́ ni?
Nice one.
Ẹ̀gbọ́n mi gangan mà lẹ́jẹ̀. Ọmọ ìyá mi mà nìyí. Ẹ wo ìwà tẹ́ ẹ̀ ń wù yìí, ọmọ yín náà ti mú o. Òun náà ti ń ṣe nǹkan burúkú. Tẹ́ ẹ bá dẹ̀ tètè jáwọ́, ẹ má jẹ́ kí ó máa fẹ́ tì yín lọ́jọ́ iwájú. Kó bá lè má kó bá yín náà mo ti ń sọ. Ṣé pé nǹkan tó bá consign ló máa consign mi? Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ sí yín, mo ti ń tètè sọ fún yín. Ẹ jáwọ́ nù wà burúkú yìí.
Thank you so much. Ẹ ṣeun, ẹ máa kó ọ̀rọ̀ ẹnu. Ṣó tún kù?
Bí ti báwo?
Ẹ mo ní ṣé ewì tún kù àbò ti tán?
Kò sí mọ́ọ̀jì náà mọ́. Mo kàn ní kí n rán yín létí ní nípa owó tí èmi àti yín jọ sọ ni.
Gbọ́dọ̀ wọn ló sọ̀rọ̀ yẹn náà.
Àǹtí mi, mo sọ̀rọ̀.
Táyọ̀, ó béèrè owó lọ́wọ́ mi.
A jọ sọ̀rọ̀ owó ẹni máa.
Ara ló máa sán pa ẹnu ẹ̀yìn.
Èmi àbúrò yín.
Àṣé wọn máa béèrè owó? Orí ẹ̀ ti burú. Ìwọ tó dé bí báyìí, ọ̀rọ̀ tí yóò kún ẹ lọ́wọ́ tí yóò kún ẹ lẹ́sẹ̀ tó ń dá sí, tó ní èmi níwà burúkú, ọmọ mi ti ń kọ́ wà burúkú lára mi. Ìwọ yẹn ló wá lanu gbàgà lọ́wọ́ ẹni tó níwà burúkú, ó fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀. Ara ló máa sán pa ẹ o.
Àǹtí mi kò tó pè náà.
Lẹ́yìn ìgbà tó fẹ́ lu kọjá pìtàn, Táyọ̀ kí n tó dijú ìta. Táyọ̀, má jẹ́ kínú burúkú bí mi ò ìta.
Mo mọ̀ pé ẹ̀ ń bínú lọ́wọ́. Mo kàn bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Táyọ̀, ọkàn ọmọ ìyá máa ti já láàrin mi àti ẹ̀.
Ẹ má jẹ́ kó já. Kí ìyẹn ló máa fàjà láàrin màtí yín.
Táyọ̀, mo ní kó dìde, àbọ̀yà ọ̀yà wẹ̀rẹ̀ wọ́n ní kó bàtà lórí àbọ̀dá. Búkì. Mélòó ló wà?
Èmi wá síbí.
Búkì mọ́mọ́ mi wà náà jẹ́ ẹ fi ń pàṣẹ látẹ̀ní náà.
Bí máa pa ìfẹ́ jù. Mọ́tò ti yẹ kó jẹun látẹ̀ní kó ti jẹ kó sùn. Bókì sọ́ọ̀rí fẹ́ mú wá ni. Ọ̀rọ̀mẹ̀yàn ọkọ mi ò jàre. Má bínú àwọn òpònú tí mo lọ kọ́kọ́ ṣe bẹ̀ ẹ ó jẹ́ ìparí oúnjẹ ni. Ọ̀rá ń bẹ̀ yẹn. Má jọ ṣubú o, Búkì, má jẹ́ kọ́mọ mi ṣubú o. Má kọ́ mi ṣubú kí má ṣépè fún ẹ o.
Pẹ̀lẹ́. Last one, last one. Ìyá, bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀. Gba bí báyìí.
Búkì, ọmọ mi gbọ́dọ̀ ṣubú, mo sọ fún ẹ o.
Mọ́mí, ẹ ní sùúrù, ẹ̀yin gbọ̀ngàn lẹ́yìn yìí lẹ́ ń convince èèyàn gan.
Pẹ̀lú ọkọ mi ọ̀ra. Ìfẹ́ mi. Ebi tí ń pa látara àti mo ní ẹ má máa jẹ́ kọ́mọ ìpẹ́ kó tó jẹun. Kó máa jẹun lásìkò. Èyí tẹ́tí ẹ̀ lójú ẹ̀ bá máa jẹun kò sí tó kàn mí. Bọ́mọ mi bá ti jẹun àbùṣe bí yẹn rọra rọra o. Ṣe ṣé àyẹn fún dáadáa, ṣe dáadáa kó jókòó.
Mọ́mí.
Ó kárí ọkọ mi.
Mọ́ pa wá, mọ́ pa wá.
Kò ń pọ̀pá lẹ̀, kò pọ̀pá lẹ̀ jàre. Ọgbọ́n ẹ̀ ni. Ó jẹ́ kó jẹ́ nǹkan tó máa jẹ ọkọ mi. Ẹ tún bọ́ mi sọ.
Oluchi! Ọ̀gá àlè fọ́mọ. Bless something dey worry you, abi? Madam, no vex. Ó yá, ọ náà máa jẹun.
Water for washing hand. Water.
Water, water.
Pẹ̀lẹ́ ẹ̀rọ ẹ̀ ọmọ mi, ẹ má ti fọwọ́ pa ẹ́. Ọwọ́ ẹ láti mọ́. Ti fọwọ́ kàn mí.
Mọ́mí, ẹ ti like
Ọmọ mi. Ọmọ gidi.
Thank you, mommy.
Yàtọ̀ sọ ẹ ya fọwọ́ fọwọ́ fọwọ́.
Mọ́mí like ẹ, wọ́n fẹ́ lè like ẹ jù mí gan lọ.
Àmọ́ láìkí ẹ̀jù ẹ lọ ni.
Ń jealous.
Kò yẹ pé mo fẹ́ ẹ. Láìkí ẹ̀jù ẹ lọ ní ọ̀hẹ́ ọkọ mi ọ̀hẹ́ ó rèé.
Wetin you dey do here?
Lọ go. Fẹ́ bọ́. Ẹja yẹn dàgbọ̀n. Ẹja ọsàn ni.
Mọ́mí, ṣé ṣì kù fún mi ṣá?
Àwọn ò lè rí jẹ torí ọmọ mi ṣe rà wọ́n ní ó da fojú. Ó lé olójú kòkòrò ọkọ mi yà mú mi sí. Mú mi sí. That's my baby. Ó yá yá máa jẹ lọ, máa jẹ, máa jẹ lọ. Máa jẹ lọ.
Ìfẹ́, ìfẹ́.
Ó kàn ojúmọ́ ẹ̀fọ́ yìí ni, tó ti yẹ ń sìn.
Ó kàn pọ̀ lórí Instagram, everywhere. Funfun, dúdú, all of them. Dúró ná, dúró ná. Èwo lélẹ̀? God damn it. Kai! Ọmọ yìí fine, man. Kí ló dé? Ah, màmí wọ̀ta leléyìí o. Damn, mo láti get ọmọ yìí. Mo láti get ọmọ yìí. Hey! So freaking fine. Hey! Ọmọ yìí ò ní pààyàn ṣá. Eh? Ah! Tí ẹ̀ máa wò. Hey! Ó fẹ́ pa mí. Ó fẹ́ gbé mi ṣubú. Jẹ́ kí n tiẹ̀ farabalẹ̀ wo profile ẹ̀. Hmm? Take my time. I gotta get this one, man. Anything to my take. I'm getting this girl, man. Let me check. Ní contact and sorry send any DM. Slide into the DM. Yálà anybody. Yeah. Ha. Ó gbọ́dọ̀ respond.
Ìwà ẹ̀dá ẹni tó lójú ọmọ ìyára, ẹni tó ní ìyá ló mọ iye wúrà. Ìwà ẹ̀dá
Máa bọ́ ìpò.
bórin lókùnkùn, ẹ lè sọ fún un pé inú ìmọ́lẹ̀, pé inú ìmọ́lẹ̀ lókùnkùn wà. Kò lè rí, kò lè rí. Bóbó wa kìsà, ẹ lè sọ fún pàṣọ iyebíye ló wà, iyebíye ló wà, kò lè rí. Ẹ lè pàfẹ́ lóyìnbó fún un, ẹ lè pé kúkú ká lóróró. She wouldn't know. Kò lè rí, kò lè rí.
Rí rárá kò lè mọ̀, kò lè mọ̀ afọ́jú ni.
Fine girl. Yeah, smile. Let's take a picture. Oh, another style. No. You fold it and open it, fold it. Oh. Ìfẹ́. Oh. Ìfẹ́. Àwọn pictures yìí fine. Ṣe yìí. Oh.
Let me see.
O lè rí. O lè rí má kàn sílẹ̀. Ṣe ṣe. Abẹ́ edit gbogbo ẹ̀ ń sìn. Fine girl.
Ṣé ó fine?
Ó dẹ̀ fẹ́ bà gbogbo makeup tí mi ṣe wàhálà sí jẹ́.
Aṣọ mi ńkọ́?
Ẹ̀sẹ̀ designer ló wọ̀ ṣó mọ̀ ni.
But why do you be every time you wear this kind of clothes for me?
Ká nípo onójú láti fi rí aṣọ yìí ni, o ò ní complain. Aṣọ tó fit ẹ̀ gangan lélẹ̀. Ṣé bó ṣe wà oríṣiríṣi colour ni mọ́mì rà fún ẹ. Àwọn aṣọ yìí wọ́n máa ń order ní online. Èmi gan wọn ò tí ì ra ẹyọ kan fún mi bẹ̀. Different colour ló máa ń wọ̀.
You are jealous.
I'm jealous. Ìfẹ́, ìfẹ́. Ah, ìjọ fẹ́ jábọ̀ o. Ṣáà pẹ̀lẹ́.
Ìwà ẹ̀dá ẹni tó lójú ó mọ iyì ara, ẹni tó ní ìyá ló mọ iyì wúrà. Ìwà ẹ̀dá bórin lókùnkùn, ẹ lè sọ fún un pé inú ìmọ́lẹ̀, pé inú ìmọ́lẹ̀ lókùnkùn wà. Kò lè rí, kò lè rí. Bó wa kìsà, ẹ lè sọ fún pàṣọ
I don't want to stay long outside today. Oh.
iyebíye ló wà, kò lè rí. Ẹ lè pàfin lóyìnbó fún un, ẹ lè pé kúkú ká lóróró.
Close the gate, oh. Don't forget to close the gate.
She wouldn't know. Kò lè rí,
Did you come out with my water bottle?
kò lè rí,
Please be fast, I'll wait for you.
kò lè rí,
Don't stay long, oh.
kò lè rí, rárá kò lè mọ̀, kò lè mọ̀ afọ́jú ni.
Can't you forget my water bottle?
Ayé tótó, ayé tótó, mo
To wait for her now.
Ife, what's she doing outside?
bẹ̀rù ayé àkàmọ́ra.
With a walking stick?
Ìwà ẹ̀dá lè ó máa rorò.
I don't really
Ìwà ẹ̀dá. Ẹni agbójú okùn lé ò jẹ́ ní apá.
What's she be doing outside?
Ẹni àfẹ̀yìntì fẹ̀gùn sọ́wọ́. Ẹni ẹni kò fẹ́ ní lójú, ṣe ló fata sẹ́nu. Ẹni àbá tó fọ̀rọ̀ wá lọ. Ara ẹni
Baby.
That
pálárò kiri ni.
Baby, it's me, Lola.
Wọ́n lárò kiri ni.
I don't know any Lola.
Stop all this drama. Your boyfriend from the state, Lola.
I don't have any boyfriend. I don't even know anybody with the name Lola.
Ife, your boyfriend on Instagram, we do talk. You send me your pictures.
Instagram.
You give me your address.
When did I give you my address? It's been over a year I used my Instagram page.
What? What?
So I don't know what you're talking about.
No, no, no. Stop all this pranks.
Please go. I don't know you.
This is Lola.
I don't know anybody.
You don't know anybody. Oh. You don't mean it. It's very dangerous for you to go out there. You know, people might harm you. They might be thinking you're scamming them.
I'm even quite confused myself because the other day I was going on the street and somebody beat me up saying I scammed and I don't know anything about it.
Oh my God.
The whole thing is confusing. I wouldn't know who would have been responsible for that because I'm inside the house every time. I'm always in the house.
Oh my God. She's got a lovely diction.
Speaks powerfully well. So, were you born blind or probably this thing just occurred all of a sudden?
No, I was not born blind. I woke up someday and I met my eyes like this. It happened some months ago. Going to a year, it's getting close to a year now, but not up to a year. I was not born blind.
Mm. Sorry about that. So, what have you been doing towards it? Like probably visiting the optician.
Well, my stepmom said I'll be fine. So she usually puts eye drop inside my eyes, and she bought me this stick so that I can use it to locate my way around the house. Since I'm already used to the house, so I can always manage with it till maybe we'll probably meet an optician someday. But I cannot remember going to any optician for cure. But my stepmother is nice. She helps me with eye drops and she gives me some things to drink at times too.
I would really like to help you so that I can take you out to see an optician for a better treatment.
Ah, yes, but we need to tell my mom about it.
Okay, can I have your number?
I don't have a phone.
What? You don't have a phone? I really want to help you. How do I see you?
You can always find me in the house. This same place. This is my seat in this house. And this is where I sit anytime I come down. And if you come in, you'll find me.
Okay. I'll get in touch.
Okay. Thank you.
All right, Ife.
Thank you very much.
Irú ìwà òṣìwò nìyẹn ìfẹ́? Ẹni tó mọ̀ rí o dẹ̀ gbá sínú ilé. Ṣé tó pé mo ti fojú lẹ̀ sẹ́ mo máa ń kẹ́ gẹ̀gẹ̀ tí wọ́n fẹ́ bàjẹ́ àbí? Kí ni gbogbo òṣì yẹn náà?
He sounded so real and he has good intentions. He sounded real.
Èèyàn sọ pé òun wá láti Amẹ́ríkà. Tí wọ́n bá rí wàhálà parí pé kò yàtọ̀ sí ẹbí náà. Ẹni tó rí jákujàku bí anulẹ̀ yẹn, wọ́n sọ pé ní good session. Wọ́n jẹ́ ìsọ̀ kankan fún ẹ. Má fi ibi ṣọ́ lóore o, torí oore ni mo ṣe o. Tó bá tiẹ̀ rí nǹkan wàá bè lọ́nà àmọ́ mi àbí kò bè lọ́wọ́ kejì ẹ. Báwo ni nǹkan yìí? Wọ́n á ṣàlàyé fún ẹ. Kó lọ ṣú ara ẹ kó lè jẹ́ the last fún ẹ. Rọ́rọ̀ lọ òṣìwò nìyẹn. Mo mú ẹbí ọmọ, mò ń kẹ́ lójú, mò ń kẹ́ nímú. Àdé pẹ̀lú gbogbo ẹ̀ náà, ìjà sí gbogbo nǹkan tí effort mi tí mo ṣe, o kò àkókò jẹ́ ẹ̀kọ́ kan sí ẹ. Tó bá jẹ́ ẹ̀kọ́ sí òní wúwo òṣì tó wù yìí.
Mommy, I'm sorry.
Sọ́ọ̀rì forí ara ẹ jẹ́jẹ́jẹ́ gbogbo fífi náà jẹ́ ọkọ sọ́ọ̀rì forí ara ẹ. Kí ló dé àfibi sólóore?
Mommy.
Ìwúwo ìwà òṣìwò nìyẹn.
Mommy.
Á pè é lọ́mọ òpó rẹ̀ lẹ́rú.
Ìfẹ́ is okay.
Mommy is angry.
She's not. Wọ́n mí ní ẹ̀bẹ̀ nítorí wọ́n bínú ni tó ti gbọ́.
Mommy, pariwo mommy.
Wọ́n pariwo mọ́ ẹ.
But the guy sounded so real. And I'm sure he has good intentions, not the way she said it.
Ẹ má sọ̀rọ̀, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Jóná, ìwọ náà tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé bọ̀bọ́ yìí dúró ní sùúrù, mo wà pẹ̀lú ẹ.
Okay, okay.
Ojú ẹ ló fọ́ náà, ọpọlọ ẹ ò fọ́.
Ah.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ṣé o máa jẹun sìn? Jẹ́ nǹkan, jẹ́ nǹkan náà, pẹ̀lẹ́ ìfẹ́, pẹ̀lẹ́.
No, no.
Òkè máa bọ̀ lókè gé ẹ̀dà. Ibo ló fi sí? Inú má ṣù. Ní sùúrù, ó ti jábọ́ ni, ó ti jábọ́.
Okay.
Okay.
Ìwà ẹ̀dá, ìwà ẹ̀dá, ìwà ẹ̀dá, ìwà ẹ̀dá rọrùn. Ìwà ẹ̀dá rọrùn. Ìwà ẹ̀dá.
Ọkọ mi, kí ló dé tó ń ṣe báyìí? Ṣé nítorí ọmọ olórí burúkú 419 yẹn? Ṣé tí wàá lọ ṣe tún ronú báyìí?
No, Mommy, kò kí n ṣe 419. That guy sounds very good.
He's the only one that has given me hope in a long time since I lost my father. Mommy, kò kí n ṣe 419.
Ọkọ mi.
He is not. And besides, I need new friends.
I know. Mo mọ̀ pé o need àwọn ọ̀rẹ́ tuntun. Bó tí yóò ń ṣe problem díẹ̀ náà ló kú ọkọ mi. Àtẹ̀mí ò tátà náà nà. Ó jẹ́ ǹsàn kankan fún ẹ. Sórí àwọn tó bá jẹ́ fraud, tó yẹ pé iṣẹ́ fraud náà ń ṣe, wọ́n dẹ̀ ń gbẹrù lórí ẹni tí ò yẹ kán gbẹrù lórí ẹ̀. Ohùn wọn máa ń tutù bí àdàbà ni. Wọ́n máa ń lo ohùn dúdú láti fi gba tọwọ́ èèyàn. Sórí bọ̀bọ́ yẹn ó ti rí wípé láìpẹ́ láì jìnnà property bàbá ẹ̀ gbogbo ẹ̀ máa tẹ̀ ẹ́ lọ́wọ́. Ó dẹ̀ fẹ́ jẹ́. Ìdí nìyẹn tó fi ń ṣe gbogbo ọ̀rọ̀ dúdùn bẹ́ẹ̀ yẹn, tó fi ń fi búrẹ́dì wọ́n ọkọ mi. I'm your mother. Lóòótọ́ èmi kọ́ ni mo bí ẹ, but èmi ni ìyá ẹ̀ tí mo dẹ̀ nígbàgbọ́ pé mi ni mo bí ẹ. Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, lójú ẹ̀mí mi báyìí, wàá mú ẹran tó da nínú ọbẹ̀. Sórí díẹ̀ ló kù náà. Tó bá tí a bá ti gba gbogbo document property bàbá ẹ̀ ń sìn, tí gbogbo property yẹn ti tẹ̀ lọ́wọ́, ìgbà mẹ́rin náà fi ń ṣe operation ojú. A máa lọ wá ṣe operation ojú wa dé rí na. Kì í ṣe ọkùnrin kí ọkùnrin wèrè kan kàn wá kàn jí rádaràdá kalẹ̀. Ìwọ wò ó sìn. Ọ̀rọ̀ ẹnu ìwọ fi love ẹ̀. O ò mọ ìwà míì tó ní, o ò mọ look ẹ̀, o ò mọ bó ṣe rí. Èmi mọ look ẹ̀, èmi mọ bó ṣe rí. Èmi tí mo tiẹ̀ ti darúgbó tán ìwà láyé, irú ẹ̀ ò lè kẹnu sí mi kí n gbà. Kò lè tó sí mi láyé yìí kí n sọ pé yes, máa ṣépè fún ni. Ká ṣe máa sọ pé ìwọ ọmọ mi tó fine, tó look sexy, tó wà pa. Ṣó ti yẹ sìn? Mo fẹ́ tẹ́ pé tójú ẹ̀ bá là tán, wàá wá dúró gẹ́gẹ́ bí ọmọ obìnrin. Wàá wá wá ọkùnrin gidi nígbà yẹn làwọn ọkùnrin máa dùn ẹ́ lọ́tọ̀, máa dùn ẹ́ lọ́sì. Wàá wá wá ọkùnrin, wàá wá mú ẹran tó da nínú ọbẹ̀, wàá wá yọ ìyẹn síta báyìí. Táwa jẹ́ adé orí fún ẹ. Wàá wá rí pé irú ìfẹ́ yẹn forever ni. Kì í ṣe ìfẹ́ tí èèyàn máa ní pé à wèrè kan fẹ́ ọ̀rọ̀ tútù ta mí lọ́rẹ o. Tó bá di pé pàtójú ẹ̀ bá wà látọ̀ tó bá wá rí wa máa wò pé ah, màmá mi èdè lajú sílẹ̀, mo dẹ̀ gbà fúnrú ẹni láti fẹ́. Nǹkan tèmi ń ṣe nìyẹn ọkọ mi. Ṣó ti yẹ ń sìn? Èmi wà fún bí security fún ẹ, mò ń secure pé kó má lọ kó sọ́wọ́. Ohun tèmi ń ṣe nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé ò ní kó sọ́wọ́ lójú ẹ̀mí mi lágbára Ọlọ́run. Ohun tí ò tó ń bọ̀ wá tó, my dear, please.
Mommy, mommy, this guy is different.
Eh? Oh my God.
It sounds very real.
Oh, kò different. Tó bá rántí olórí burúkú ex boyfriend yẹ. Ṣé o rántí gbà yẹn gbà tó dípò ní problem ojú yìí? Olórí burúkú ẹ̀ sá ni now. Ó sá ni. Ṣé bóun náà ló ń sọ I love you, you are the king of my life, you are the king of my king. Mo ṣáà rí gbogbo bó ṣe máa ń ṣe ń gbà yẹn. Ìwọ wá wọ́n gbà tí problem ojú yìí dé, ṣebí ṣe ló sá lọ táàrí tèfètèfè mọ́. Wọ́n àwọn yẹn ò lè dúró tì yàn ńgbà téèyàn níṣòro. Eléyìí tó wá ń bí sílẹ̀ ní pé òun fẹ́ wá dúró tiẹ̀ pé oníṣòro. Òun náà ti wo ọ̀nà àbáyọ̀mí, ó ti gbọ́ sítórì wípé bàbá ẹ̀ ti fi nǹkan lẹ̀ fún ẹ. Òun ló ṣe wá ń ranjú mọ́ ẹ, mí rẹ̀ nígbà fún. Ó máa wá ọkọ tiẹ̀ fúnra rẹ̀ báyìí, ojú ẹ̀ báyìí ló máa fi fẹ́ ọkọ tiẹ̀ lágbára Ọlọ́run. Kì í ṣe pé wọ́n máa gbé búrẹ́ àṣà àpò ẹ̀jẹ̀ àpọ̀nlé ẹ lọ́wọ́ làwọn máa eyín mọ́. Jọ ọkọ mi, ṣe ti gbọ́, my dear? Hmm? Are you okay?
Mommy, mommy, it's real.
Hmm? Hmm?
I know what I'm saying.
Èmi rí ju ẹ lọ ọkọ mi, ṣebí mo rí ẹni tá à ń sọ yìí, wọ́n ò rí. Ọkọ mi ò rí. Ọ̀wọ́ wà wò sí. Ṣé torí tó ń bínú ló ṣe wá jókòó síbi tó jókòó sí? Ẹ́ kò dábí ọkọ mi, mo wà fún ẹ. Kò sí ohun tó fẹ́ tí mi ò lè ṣe fún ẹ. Ṣé báwọn ọ̀rẹ́ tó ń sọ yẹn, tọ́wọ́n bá ti la un sìn, wàá pa ìmọ̀ye ọ̀rẹ́ ló máa ní. Ọ̀rẹ́ gan tún wá bẹ́ẹ̀ kó fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́, ṣó ti yẹ? O wá jókòó sáyé ọkọ mi. Ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, dìde, dìde ọkọ mi, mo ti dìde mú, o ò lè ṣubú, o ò lè ṣubú láéláé, ọ̀ya, ọ̀rọ̀ agbẹ́sẹ̀, ọ̀rọ̀ agbẹ́sẹ̀, ṣó ti rí? Ọ̀ya ara wa jókòó sáyé pẹ̀lú ọkọ mi. Ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, lè ṣubú, àmọ́ dìde mú ni. Gbẹ̀gẹ̀, ọkọ mi, mo fẹ́ kó lọ fọkàn ara ẹ balẹ̀. Tó bá ti ń gbóhùn mi báyìí, rí wípé bígbà tí Ọlọ́run dúró tìyàn lẹ́yìn ni. Torí àdéhùn èmi àti bàbá ẹ kò gbọdọ̀ yẹ. Mo ti ṣàdéhùn fún bàbá ẹ pé mi ní jẹ́ kíyà jẹ, mi ní jẹ́ kójú ó tì ẹ́, pé màá tó ẹ gẹ́gẹ́ mo ṣe tọ́ ọmọ bíbí inú mi ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni mò ń ṣe. Gbogbo tó bá fẹ́ wọ jẹ́ kémi máa mọ̀. Rí mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ, rí mi gẹ́gẹ́ bí olùbádámọ̀ràn ẹ, rí mi gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì ẹ, wàá dẹ̀ rí pé ò ní regret. Tó ti gbọ́ ọkọ mi jọ. Kí wàá ní kí n wá fún ẹ jẹun sí.
Ṣé o bí akin lọ tún mi lé ní gan?
Àjọ olóyè ṣe léyìn náà.
Ẹ pé mi ò kí ń gbé irun pẹ́. Ah, mọ́mì, mága yìí ló ń pè yìí o. Ń bọ̀. Hello, baby.
Hey, babe. How are you?
I'm fine, and you?
Yeah, I'm alright too. I'm on my way to join you where we agreed to meet, okay?
Oh, really? Okay. I will join in the next 30 minutes.
Alright, I see you. Love you.
Love you too.
Ayé lọ́ọ̀fù mi dà.
Mọ́mì, àyè mo bóyá mo ti kọ́ọ̀tì.
Àwọn ti kọ́ tèmi ní kó o ti kọ́ọ̀tì. Kí ló wí?
Ẹ mo nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó ti wà níbi tá a sọ yẹn láti máa pàdé. So yẹ kí n lọ dress up ní kí n lọ bá ń bẹ kí time tó lọ.
Ah, ọbẹ̀ ti sọ nìyẹn o.
Ọbẹ̀ tí mọ́mì, ẹ láìkó owó ṣá.
Ah, ah, lẹ́yìn owó ló tún kú ọkọ mi.
Last week ló sì fún wa ní 500K.
My dear, 800 500K. Nǹkan owó ilẹ̀ ti gba báyìí sí ṣáà ti náwó tán ni.
Ah, àti báwo mọ́mì ẹ̀jọ̀ tí ń gán fẹ́ máa pọ̀ ju tèmi lọ báyìí o. Kí ni ti yín?
Àjọ ń ṣiṣẹ́ ní group of company ní.
Ah, mọ́mì, ẹ̀jọ̀, mò ń bọ̀, ẹ kò sáré lọ change.
PS group of company àjọ ń ṣe ni. Ah, hey, Ọlọ́run mo dúpẹ́, ọbẹ̀ tún sọ̀ lẹ́nìí.
Ah, ẹ̀gbọ́n mi.
Já lọ jọ̀ọ́. Salisu, open your gate.
No go open now now.
I want to talk something.
Boss, where we dey go now?
Báwo ló ṣe kàn ẹ́? Hmm?
Ẹ má bínú sir.
Why is that your business?
I'm sorry, sir.
Just drive, okay?
Okay, sir.
I'll tell you where we're going.
Okay, sir. Salisu, I go see you. A gbọ́dọ̀ ṣàbàbà.
Ah, àwọn òwúrọ̀ ọmọ yẹn ti fine jù.
Wà wà.
Hi, hi, Femi.
Oh. Sorry, who are you?
I'm Ife, your crush on Instagram.
Crush. Ṣé ń gba Candy Crush ni?
No, you can't be Ife.
Okay, I'm Ife's sister. I normally use my sister picture to scam on Instagram.
Are you serious? Are you okay?
I'm okay.
Oh, wait. So you're one of those people that use people's pictures to scam others.
She's my sister. And I'm
Kò ní dáa fún yín. Ayé yín máa bàjẹ́ ni.
oh,
Ọ̀gá, ẹ fún mi go ahead.
Look at this thing. You just...
Scam alert.
oh.
Ẹ sà.
Is anything wrong with me?
Ọ̀gá.
I feel wrong now. Just leave.
Ẹja lu àti scam alert lélẹ̀. Ẹ kọ́ sí kò jù báyìí. Ayé yín ò ní dáa.
Please.
Ọmọ, bàbá yìí máa pa, ó máa lù mí pa ní tí máa jẹ́ kó mọ̀ pé mi kò nífẹ̀ẹ́.
But kí ló ń ṣe ọmọ yìí now? Eh? I told this girl I'll be here in 30 minutes. It's over an hour now.
No, wọ́n gbọ́ náà.
What is Lagos girls? Why do they behave like this?
They are too clever.
Kí ni mo ṣe ń sìn ín? Jẹ́ kí n pè.
Kò máa ṣe Fast and Furious káàkiri ló mọ̀.
Ẹ má bínú sá.
Okay, it's okay. Hello?
Fẹ́mi.
Yeah, babe, what's going on? I've been here for 1 hour. You've been keeping me waiting.
Oga, dey go your house. I no dey come again. Na Lagos you dey. Me, I don scam you. Èkó ló wà, tó bá wà l'Ékòó tó gbọ́n ò lè gbọ́n mọ́. And please, I beg you in the name of God, don't ever call this number again and again, okay? Jákò lórí fóònù.
Hello? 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 Wait, hello?
Sá. Lọ́nà tí ń bọ̀.
This girl turn phone up. Ó ní kí mi máa lọlé.
Kí la fẹ́ lọ ṣe ní ìbọn wọn lára wọ̀ mí báyìí kò lè work now.
Ọmọ yìí ti gbá mi ṣá. No, it's not possible. Dúró náà, jẹ́ kí n pè padà, jẹ́ kí n pè padà.
Kò lè gbá yín láíláí.
Mo ti switch off phone.
Ẹ sà, ẹ má wọrí ẹ jẹ́ àmà. Ẹ wọlé. Ẹ sà, sà, ẹ wọlé sà, kò sí wàhálà, kò ní dáa fún wọn.
Kí ẹ máa rọra, ẹ máa rọra, ẹ rìn lẹ̀, ẹ mọ̀ pé kò sákòókò. Mi ò fẹ́ kí màmá ìfẹ́ kan bá wa ń bì tó ti yé. Ẹ̀rìn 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 ẹ̀rìn, ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé pẹ̀lẹ́. Ẹ kọjọ́ mẹ́ta, ojú yín kàn ń dán ni. Ẹ máa rọra, ẹ máa rọra tó ti yé. Ẹ̀hẹ́n, ẹ̀yà ẹ máa rọra báyìí. Ẹ ká dúró báyìí. Mi ì fẹ́ ká sọ ọ̀rọ̀ yẹn níbi tí step mother yín tó ti lè gbọ́ ni. Tó ti yín, àǹtí ìfẹ́, Fẹ́ kẹ́ ẹ ṣọ́ra fún step mother yín yẹn o.
My mommy.
Mummy yín wò lẹ́ ń pariwo sí mummy yín lè máa treat yín bó ṣe ń treat yín yẹn nígbà tẹ́ ò kúrò kankan ẹ̀dẹ̀ sọ pé mummy yín èmi mọ nǹkan tí mò ń sọ o, ká ní pé mo ní àǹfààní àti máa wá sínú ilé ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ìbá má ti ṣẹlẹ̀ ṣùgbọ́n kò sáǹfààní fún mi àti wọlé.
She's very nice. Very nice.
Kò nice kankan torí pé ẹ̀rí ni tẹ́rí.
Torí pé ẹ̀ mọ̀ wọ́n ni.
Mi mọ̀ wọ́n.
I like her so much. I love her.
Ah, ṣe ó fàyìn kíni irú tá a sọ tẹ́ ẹ sọ lọ́jọ́ ẹ náà ni ó fàyìn gan. Tòmáàsì ni mi ò pé kẹtẹ ẹ káàbọ̀ mọ́mí. Mọ́mí ni ó ń kí yín wà lẹ́yìn yín, ó ń kí yín, ẹ pẹ̀lẹ́ mà.
Ọkọ mi, wọ́n náà mú wá wò ń ta.
Àti ìfẹ́ ni wọ́n ní pé àwọn fẹ́ wá sí compound kan wo bí compound tẹ̀ ṣe rí. Mo ní ìgbà tẹ́ ẹ̀ rí nǹkan tẹ́ fi máa rí wọn, wọ́n sáà ní wọ́n fi ọ̀pá kan fi wo gbogbo ibi ilẹ̀ yẹn ṣe rí.
Kò sígbà tí mi ní wá àwọn ọ̀rẹ́ pẹ̀tẹ́ ẹjọ́ máa ṣeré. Ẹ́ ìfẹ́ mi, ó ṣáà máa láì kó bọ́ síta ṣáá ni. Ẹ́ pẹ̀lú ọkọ mi ṣáà ọ̀rá ń bẹ̀ yẹn o. Ọ̀rá máa ọ̀rá. Pẹ̀lẹ́, mo ti bẹ́ẹ̀ ṣe tíì, ó ti yẹ ń sìn ẹ̀ kó wá mú, kó wá lè sùn dáadáa, ṣe ti gbọ́? Kó kárí ọkọ mi.
Búrò wàhálà ò ní mo kóra mi sí.
Gẹ̀rẹ́ olórí burúkú bọ́bíà, ìyá ò tí ì jẹ́. Oṣù orí burúkú yìí ó ṣe gbé ni.
Mọ́mí irọ́ sẹ́rẹ́ kan ní wọ́n fẹ́ wo compound, wọ́n á ní pé ilẹ̀ ò dọ̀tí pé mo ti gba ní àárọ̀.
Lọ sọ yẹn fáwọn fámìlì ẹ̀, olórí burúkú gbà.
Mọ́mí ẹ jọ̀ọ́.
Èmi ò lẹ́jọ́ o, iṣẹ́ ẹ̀ ti tọ́nu lé mi.
Ah, mọ́mí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gbà.
Mọ́mí.
Wọ́n ní kò gbà.
Yé mọ́mí.
Gbà, ọ̀yà mú. Mú lẹ́gbà. Mú.
Mọ́mí ẹ jọ̀ọ́, mo fẹ́ mu náà ní kí.
Mú. Ọ̀yà. Ọ̀yà. Iṣẹ́ ẹ̀ tọ́nu lé mi.
Ah, mọ́mí ẹ jọ̀ọ́.
Láyé láyé.
Mọ́mí mi ẹ jẹ́.
Gbogbo ẹ tó bá lọ máa gbàjẹ́ lẹ́nu mi, àwọn ọmọ ọ̀rọ̀ á gbàjẹ́ lẹ́nu wọn. Gbogbo ẹ tó bá lọ máa bà tèmi jẹ́, àwọn ọgbọ́n ọ̀rọ̀ bàbá mi bà tiwọn jẹ́. Olóyìn burúkú gẹ̀ẹ́tìmá, mò ń sọ sálárì fún ẹ. Olóyìn burúkú, àtúngbóúnjẹ fún, àtúnjẹ. Owó àwọn òṣùṣù fẹ́ bá yé mi jẹ́. Iṣẹ́ ẹ̀ ti tán, màá rí mi. Màá rí gẹ̀ẹ́tìmá mi. Àmọ́ èèyàn tó ń wáṣẹ́ tí wọ́n rí tó tẹ́pẹ́ ayé tí òun wá ṣòfófó. Ó sì bá láti dúró onílé ni.
Ọmọ wèrè gé ọjọ́ yẹn rèé.
Gẹ́ wo nìyẹn?
Scammer yẹn tẹ́ fi hàn mí lórí fóònù yín, ta lọ bá tó náà òun ò wá mọ́. Tẹ́ ló ti gbowó lọ́wọ́ yín.
Ẹ
Bàbá mi lè filẹ̀ Aláàánú mi ni, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀.
Kí ló ń ṣe? Ọmọ filẹ̀ Wọ́n bí báyìí bọ́bọ́ ẹ̀.
Bàbá, jẹ́ ká ṣèkà fọ́mọ ẹsẹ̀. Ayé afọ́jú burúkú.
Túndé, fi a ní kò filẹ̀. Kí ló máa ṣe ẹ́? Ah, ṣé owó ẹ̀ ló gbà ni? Ẹ bọ́ sínú mọ́tò fúnra mi. Wá, ó dàbí nǹkan tí ń ṣe ẹ́ lórí ni. Ẹ́, what is wrong with you? Hey, Jesus Christ of Nazareth. Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Ẹ́, kí ló park, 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 park nítorí Ọlọ́run. Ah ah, fẹ́ pọ́nmọ lọ́mọ sí mi lọ́rùn. Máa wo ó yẹ park, park, bọ́lẹ̀, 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 jẹ́ kí n pa mọ́tò mi fún mi.
Ah ah, ìwọ Ọlọ́run ti.
What kind of driver is this?
Ṣé orí pàgà tèmi síjà?
Tó fẹ́ dúró jáde, ṣé mo ránṣẹ́ ni? Ṣé ẹ dúró ná? Kí ló ń wá kiri ná? Ìyá ló tí wà nílé tó lè pè kó lọ bẹ̀rẹ̀ nǹkan wá. Tó bá lọ kó sí gọ́tà ń sin ọmọ tó gbá ẹ, mọ́mí àmà sáré kiri. Tí wọ́n kọ́ mo bá sọ̀rọ̀ ni.
Mo pe Olùtí. She said, Mommy said just right away. And there was somebody in the house. She said, I want to buy something.
Bọ̀tán sọ pé ọ̀pá ẹ̀ ní ojú ẹ̀. Ṣé ọ̀pá ẹ̀ tó affect system?
Madam, I dey here o. Na me be this, madam. Na me be this. Where you go? Na big You no see say she dey go house.
Bóbó wa kìsà, ẹ lè sọ fún paṣọ iyebíye ló,
She for comot. You dey ask me. I no know. You dey ask me. You dey put me abi.
Home.
iyebíye ló wà, kò lè rí. Ẹ lè pàfẹ́ lóyìnbó fún, ẹ lè pé kúkú ká lóróró. She wouldn't know. Kò lè rí, kò lè rí,
Anybody home?
kò lè rí,
Yeah, it's the same address.
kò lè rí, rárá kò lè mọ̀, kò lè mọ̀ afọ́jú ni.
Oh, hello, ma.
Ẹ rà o. Ẹ jọ láti bò.
I'm from the States.
Ẹ láti bò.
My name is Lola.
Lọ́lá.
Mo fẹ́ rí Ìfẹ́. Ọ̀rẹ́ Ìfẹ́ ni mí.
Ìwọ lọ̀rẹ́ láti Amẹ́ríkà.
Yes.
Ah, nice one. Báwo ni gbogbo nǹkan?
A dúpẹ́ ma.
Gbogbo ará Amẹ́ríkà náà ń kọ́.
We thank God.
Ṣẹ́ṣẹ́ dẹ̀ ń lọ.
Yeah, we thank God, ma.
Mò ń bọ̀, jẹ́ sáré bẹ́ẹ̀ pé.
Yeah. Wow, very pleasant woman. Nigeria. Nigeria will be better, I know. It's getting better.
What?
Wọ́tíwọ́tí.
What is the meaning of this?
Òyìnbó lóyìn sọ wá sọ Yorùbá.
You poured me water!
Ó ya wèrè lẹ́nu ọ̀nà lẹ́mìí, ó rẹ̀ sí mi ní.
If you understand, I'm going to gun you down.
Gbọ́hùn ara ẹ̀ gọ́nà ara ẹ̀ dáhùn.
Oh, I got wait!
Dúró.
I don't have any time.
Dúró, dúró.
Are you mad or something?
Gbẹ̀mbẹ̀ olórí burúkú dúró.
Is she mad? You're crazy.
Olè. Olórí burúkú.
If you do this to me this day, I'm going to fuck you up.
Dúró. Dúró máa bọ̀. Ó ṣe dúró. Ẹnu lásán ló ní olórí burúkú.
Wait.
Onídẹ̀mùdẹ̀mù. Bí ẹrù wèrè. Atẹ́gùn Amẹ́ríkà tó máa kó sí ẹ lórí.
You know what I'm going to do? You know what I'm going to do? I'm going to bring my friend here. We're going to shoot.
Free friend.
I'll shoot you.
Be friend.
I'll cut you up.
Olórí burúkú.
Shoot it out.
Bóyá ọ̀rọ̀ ẹ sí mi.
Ojú ayé tótó, ayé tótó, mo bẹ̀rù ayé àkàmọ́ra.
Èlò lọ́ọ̀yà.
Ìwà ẹ̀dá lè ó máa ró.
Lọ́ọ̀yà Bọ̀dé, kí ló ń ṣẹlẹ̀ gan pàápàá? Ẹ́ mo ní kí ló ń ṣẹlẹ̀?
Ìwà ẹ̀dá.
Ó sí around. But aago ẹ̀ ń dùn náà, mò ń pe fóònù ẹ láti bí 4 days ago, ó dẹ̀ ring ò gbé. Ó dàgbà ó ló fẹ́ dé. Lọ́ọ̀yà Bọ̀dé, mi ò fẹ́ ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ rárá. Jọ kí ló ń ṣẹlẹ̀ gan, mi ì understand ẹ. Wọ́n ní tí wọ́n bá pé 25 years kó gún ọmọ ọlọ́mọ lé lọ́wọ́. Àti bí ìjẹrin lọ́mọ yẹn ti ṣe birthday 25 years, ó á bẹ̀rẹ̀ sí ní pè ẹ́, ó gbé aago. Ṣó fẹ́ jogún ọmọ yìí ni mo bèrè lọ́wọ́ ẹ? Ṣó fẹ́ jogún ológun ni? Ó dà, mo ní sùúrù. Ok, èmi tí wàá gbọ́ ẹ. Ó dà, tẹ́mi fẹ́ sọ fún ẹ sì ni pé mo fún ẹ di ending of this month. Ṣó ti yẹ ń sọ láti kó gbogbo document yẹn wá fún mi? Tó o bá kó gbogbo necessary document yẹn wá, èmi àti a máa wojú ara wa. Ọ̀rọ̀ bínú kọ́, mi ò bínú. Ohun tí mò ń tọ́ láti sọ fún ẹ ni pé ìwọ ni kò understand mi. Wọ́n mi ò rojọ́ mọ́, please, please, good day.
Mummy, kí ni problem máa yìí ná?
Ọ̀rẹ́ ò yé mi. Wọ́n ní kó kó ogún gbogbo dógún ẹ pépà document tó yẹ tó necessary láti kó fọmọ tó bá kó 25 years. O kó ogún ẹ̀ dání, o kó sílẹ̀.
Kò kólẹ̀. Mummy, ṣó fẹ́ jogún ìfẹ́ nìkan sí mi understand nǹkan tó ń tẹ̀ láti ṣe. Ẹ̀ ń pèèyàn kò gbé fóònù. Ṣé tẹ̀lé ṣe ń ṣe báyìí?
Ó fẹ́ jogún ológun náà ni.
Mummy, ẹ yẹ ká dúró kóṣù parí.
Bẹ́ẹ̀ni,
Ìgbà mélòó lóṣù fi ń parí? Ẹ yẹ kóṣù pa tóṣù bá ti wá parí tí kò kó wa. Mummy, ẹ má worry, má treat fuck up ẹ. Ó kólẹ̀ kò kólẹ̀, ẹ trust me now. Ẹ fi gbogbo ẹ̀dá mi now.
mo trust ẹ.
Tó tẹ̀lé ṣe wá ń stress báyìí.
Ó lè ní bọ̀bọ́ yẹn tí wọ́n kó lè ní ó lè.
Ẹ má parí, mo kàn wọ́n gbọ́ tẹ́yìn ń parí lórí ọ̀rọ̀ tẹ́ pé ọ̀rọ̀ ẹ kéré gan. Ẹ wo mi ṣe nǹkan lókè tí mo ń gbáriwo yín, mo ṣe ní kí n wá jàre.
Ó ṣe ọkọ mi. Okay, my dear, ọjà rẹ.
Ọ̀rọ̀ yẹn lẹ́ wá ń gbé sọ́kàn bíi pé kínní.
Oríṣiríṣi lọ́ọ̀yà mà là ń rí o. Ah, lọ́ọ̀yà Bọ̀dé ó lè gan, ó lè ní máa yìí. Ó lè gidi ni. Kí ẹ ń pe ẹlòmíì tí mo fẹ́ pé ọjà rẹ.
Ìwà ẹ̀dá, ẹni tó lójú ọmọ ìyára, ẹni tó ní ìyá Aṣọ iyebíye ló wà, iyebíye ló wà, kò lè rí. Ẹ lè pàfẹ́ lóyìnbó fún, ẹ lè pé kúkú ká lóróró. She wouldn't know.
Wo èèyàn mi, mo fẹ́ kó ṣiṣẹ́ kan fún mi.
Kò lè rí,
Ṣó iṣẹ́ tí mo fẹ́ kó bá mi ṣe yìí?
kò lè rí.
Iṣẹ́ awo ni o. Mi ì dẹ̀ fẹ́ káṣírí yẹn tú rárá. Ó ṣáà mọ ọmọ ọkọ mi yẹn, Ìfẹ́. Mo fẹ́ gba àwọn ẹ̀tọ́ kan lọ́wọ́ ẹ̀. Tí lọ́ọ̀yà bá ti wá bíbá ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, tí ó bá fi lè tọ́mọ yẹn ti sáyìn àwọn dọ́kúmẹ̀ntì yẹn, tó bá ti wá sáyìn tán pẹ̀lú lọ́ọ̀yà, èmi á wá dà bí ọgbọ́n gbẹ̀mí ṣe máa gba gbogbo àwọn dọ́kúmẹ̀ntì yẹn lọ́wọ́ ẹ̀, tó máa fi wá sáyìn fún mi tí gbogbo property yẹn á wá jẹ́ tèmi. Tí n bá ti wá ṣe yẹn tán, màá wá pè ẹ́. Tí n bá ti pè ẹ́, mo fẹ́ kó bá mi mọ́mọ yẹn kúrò láyé ni o. Yes, mo fẹ́ kó bá mi, àmọ́ tó bá máa wá ṣiṣẹ́ yẹn, kó ṣiṣẹ́ yẹn kó neat, má jẹ́ kẹ́ni kankan fura sí ẹ. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ni bọ́dì mọ̀ nípa nǹkan tó wà láàrin èmi àti ẹ yìí. Deal or no deal, kò bẹ́tà. Wọ́n máa retí kọ́ mi. Tí n bá ti pè ẹ́ báyìí, kò mọ̀ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó ṣe.
Ẹ kí ẹni rẹ̀ kú iṣẹ́, ẹ kí ẹni bí kú iṣẹ́, ó jẹ́ rere tàbí bí ló mọ̀ ọ́ ṣe, rántí ọjọ́
Please, I want to go. Please, I want to go home. I don't have any money.
Bàbá, kí là ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ lédi yìí?
Oh, and do the instruction ni, understand? Tí a máa pè, tí a máa bá ti pè nǹkan tí a máa bá ní ká fi ṣe la máa fi ṣe. For now, and do the instruction ni.
Àti ń pẹ́ jù o.
Ẹ̀ àtàwọn tí a fẹ́ ṣe máa do the instruction ni.
Máa fi igi bọ mí lójú járe.
Please, I want to go.
Ah,
Please, I want to go.
Alpha,
Please, please, I don't have money.
you don't have money.
Ìmọ̀lẹ̀ àtàn. Ayé
Mọ́mí, ṣé tẹ ṣe máa máa wò lélẹ̀ ìdẹ́dẹ̀ káwọ́ rẹ̀ ń wò? Lọ́yà ló lóun ò ní wá síbí tí a bá rí ìfẹ́. Èdè jókòó báyìí mọ́mí, ṣé bẹ́ẹ̀ lẹ ti ń take action láti bẹ̀rẹ̀?
Bí mo gbẹnu sọ̀rọ̀ jàre, òmò ọ̀rọ̀ sọ ẹlẹ́nu yábayàba. Ṣé ibi oníta dé yóò sún èmi gan pàápàá? Torí mi tiẹ̀ mórí kìtà fẹ́ pe léyìí báyìí sí. Ẹ́ ẹ̀yin ọ̀tá mi ẹ̀ mà ní sinmi. Nígbà tí ilé ayọ̀ mi fẹ́ tẹ̀ mí lọ́wọ́ ẹ wá lẹ fẹ́ gbẹ̀nà ẹ̀bùrú mú mi, Ọlọ́run ò ní fún yín ṣe. Kí ni mo fẹ́ ṣe báyìí o? Tí ẹ̀gbọ́n náà, orí social network tí mo ní kó gbé fọ́tò ẹ̀ sí kó ṣe gbogbo ẹ̀ tó ti ṣe.
Mọ́mí, mo ti post ẹ̀ sí Instagram, Facebook, mo sọ síbẹ̀ wípé ẹnikẹ́ni tó bá bá wa rí ìfẹ́, a máa fún ní 1 million. Kó ká lè dé rí because ó ti sú mi. Mọ́mí, 9 minutes láwa yìí. Mọ́mí, ẹ má jókòó, ẹ má wò, ẹ mọ́mí ẹ sùn.
Lẹ́nu òsì lọ́wọ́ ìjà rẹ̀, mò ń súnmọ́ wo, mo fẹ́ para mi ni. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí mo lọ gan, mo tún sọ fáwọn náà yìí pé kànjọ kan bá mi wá, pé tó bá nídìí ẹni assistant mi pátápátá, mo ready láti tender ẹ̀ fún wọn. Because ọmọ yìí mú láti rí ọmọ yìí kọ́ ẹwọ ọwọ́ ọmọ yìí lẹ̀tọ́ mi wà. Olúwa láti lẹ̀tọ́ mi. Ta nìyẹn lọ wo nítọ̀hún?
Ìwà ẹ̀dá.
Ìfẹ́, Ọlọ́run mo dúpẹ́. Olúwa mo dúpẹ́ o, mo dúpẹ́ Ọlọ́run tó jẹ́ fojú sunkún ọmọ. Olúwa mo dúpẹ́.
Mommy.
Ìfẹ́ mi, Olúwa mo dúpẹ́.
Mommy.
Ìfẹ́ mi, báwo ló ṣe rí? Kí ló ṣẹlẹ̀?
Mo ń lọ ní wọ́n wá gbé mi, wọ́n gbé mi lọ ní wọ́n gbé mi, wọ́n ní kí n mówó wá. Mo dẹ̀ sọ pé mi ò lówó, pé mi ò ní ìyá, mi ní bàbá. Wípé èmi gan, I'm a beggar, they now left me after 2 days.
Bó ló kí ló ń wá kiri? Ìfẹ́.
Mo kàn ní kí n lọ síbẹ̀ ni.
Wọ́n ní kó máa jáde, kí ló ń wá kiri? Wọ́n ní kó máa jáde, ṣé bí torí ẹ̀ la ṣe gba olórí burúkú ọmọ olùsí yẹn kó máa bá mi wù ẹ́? Wà bọ́ bá tiẹ̀ nítorí olùsí yẹn. Mo ṣàdúpẹ́ Ọlọ́run ọkọ mi. Àmọ́ nǹkan kan yà mí lẹ́nu. Aṣọ ara ẹ̀ yìí ò dọ̀tí àbí?
Ó tó ni o.
Kò sí dọ̀tí lára ẹ̀. Ṣé lówó náà ti gbé ẹni? Ní títì.
Mo lè ṣú ọ̀pọ̀ wọn kidnap ẹ̀.
Ṣé kò ṣàwọn ará àdúgbò ṣá?
Aṣọ ara ẹ̀ yìí kò sí dọ̀tí lára ẹ̀ o.
Wọ́n kò gbé mi, I don't know.
Ó ti yé mi. Ṣé kò ṣe pé àwọn olórí burúkú yìí wọ́n lọ láṣepọ̀ pẹ̀lú ẹ̀ ni? Kò yé ẹ débẹ̀. Ọ̀rẹ́ èèyàn kan ṣáà ń gún ẹ̀ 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 báyìí.
Mọ́mí, báwo lè fẹ́ mọ̀ nǹkan tẹ̀yìn sọ?
No, nobody, nobody. Kò sẹ́ni kankan tó fọwọ́ kàn mí. Mi ò réyàn kankan láti jọ iye. Wọ́n kàn béèrè question, mo dẹ̀ dáhùn ni.
Ẹ kí ló wá ń wá lára ẹ̀ tó fi gbé ẹ? Ẹ ìfẹ́.
Mommy.
Ọlọ́run mo dúpẹ́. Kìkìdá ọpẹ́ mi. Olúwa mo màmú oore ìwọ Ọlọ́run ọba. Olúwa ó jọ mí lójú. Oore tó wá ṣe fún mi yìí kò ní dìbàjẹ́ mọ́ láéláé.
Amen.
Mo dúpẹ́ tó jẹ́ fojú sunkún ọmọ tó bá mọ̀tá jẹ́nu ayé mi.
Amen. Amen.
Ní gbogbo ọ̀tá mi tó ní gbọ́ oore ayọ̀ mi fẹ́ tẹ̀ mí lọ́wọ́ yìí. Lójú yín náà ló wá ṣe bá oore ayọ̀ mi ti tẹ̀ mí lọ́wọ́ báyìí. Oore ayọ̀ mi ti tẹ̀ mí lọ́wọ́.
Mommy, mommy.
Mo dúpẹ́. Kí ni màá fi sá fún ọ o, ọba ògo? Oore tí bàbá ṣe ò jọ mí lójú. Oore tí bàbá ṣe ò yà mí lẹ́nu. Bàbá olóore ò ọpẹ́ ló yẹ ọ́. Inú mi dùn kú ọdẹ láyé àtàláfíà ni.
Amen.
Ọkọ mi ṣé wàá pọ̀n?
Mọ́mí, wọn lè jẹun láti jọ wọn lè sùn.
Mi lè jẹun. Dókítà ní bíbí mi ráìsì.
Mọ́mí, ẹ má pọ́n, ẹjọ́ orin, ẹjọ́ orin.
Kí jọ rìn. Wọ́n ní pẹ̀lú ọkọ mi.
Sorry, mommy. Sorry.
Ó yá tiẹ̀ kọ́kọ́ wá oúnjẹ jẹ.
Ojú ayé tótó, ayé tótó.
Irọ́ ọ̀nà yẹn kọ̀nà kan yẹn.
Mo bẹ̀rù ayé àkàmọ́ra. Ìwà ẹ̀dá lè ó máa rorò.
Ìwọ Ọlọ́run,
Ìwà ẹ̀dá.
ìwọ Ọlọ́run, tí wọ́n aṣọ kan ṣo ni wọ́n ti ń wọ̀ fún mi láti jẹ́ ọjọ́ yìí. Ah, mo ṣe gbà ń ṣe pé lóòótọ́ ojú lọ́ba ara. Kí lè ṣe tí mi ò bá ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Even on my 25th birthday, sleeping well ló wọ̀ fún mi. Ẹ wo bàtà tí mọ́mì wọ̀ fún mi. Wọ́n lè sọ fún mi pé wọ́n bá mi pè àwọn èèyàn ńláńlá. Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? Kí ló lè ṣe Ọlọ́run mi? Kí ló lè ṣe? Ìwọ tí o dá ayé àtọ̀run, kí ló lè ṣe? Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣé kí mo tún lè ṣe tí mi méjèèjì rí o?
Bẹ́ẹ̀ kún bá lẹ́ni, ọ̀rẹ́ ó yẹ ká máa rojú. Torí bó ṣe rárá ayé ló ń rárá ọ̀run. Òkùnkùn tó ṣú, ìmọ́lẹ̀ á tàn. Ayé ẹkú ìrọ́jú, ìmọ́lẹ̀ máa tó tàn. Torí bó ṣe wù kó lè tó, bó ṣe wù kó kùkùn ayé ṣú tó, bó pẹ́ bóyá ìmọ́lẹ̀ á tàn.
Búkì. Búkì.
Mo ń dẹ́ lóhùn wa ń bí.
Ọ̀rọ̀ èmi ò ṣe bí wọ́n ló pè mí mí le.
Ẹ mú pé mọ́mí iṣẹ́ ẹ̀kọ́ mi tó ń sìn. Wọ́n ti lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. So táwọn àti lọ́ọ̀yà bá máa dé bí báyìí, wàá lè sign àwọn dọ́kúmẹ̀ntì yẹn.
Ṣó ti tán?
Ṣùgbọ́n tó bá ti sign ti àwọn tó sí lọ́ọ̀yà tán, wàá sì sign fáwa náà. Because àwọn náà lè wà in charge àwọn properties tó kù. Ṣùgbọ́n àwa lójú, ìwọ ò lójú. So ala máa jábọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ fún ẹ. Ṣé ó yẹ tí mo yẹ sọ yìí?
Ṣé gbogbo ẹ nìyẹn?
Gbogbo ẹni ẹ̀ bọ̀ tí mọ̀mí bá tún dé, nǹkan tó bá tún kù, má jẹ́ kó mọ̀.
You're a very stupid human being.
So ẹ̀yin fẹ́ gba owó daddy yẹn, ẹ fẹ́ gba property daddy mi àbí? Ẹ ìfẹ́. Ẹ yes! You're stupid. You're very stupid. Kí ni? Ṣé pé èèyàn burúkú ni? Kí wá sign document kẹ́ lè gba gbogbo daddy mi tó lè ṣe fẹ́ pa mí. Now you know I'm your auntie. Now you want to kill me. Very good. Very good.
You love her. You're wicked. You won't parọ́ fún mi. Ó lo image ẹ̀ to scam people. Do you know what's gonna happen? Bring your useless phone. Sórí ìyá ẹ̀ tó fẹ́ pè yẹn, ọlọ́pàá ló máa dé báyìí bí báyìí. By the time tí yẹ bá dé bí báyìí, àwọn ọlọ́pàá arrest ẹ̀. You are going to jail. I will make sure I jail you, jail your mother. God has really vindicated you. You should be thankful to God. Àwọn eléyìí tó bá ti sáyìn kan, wọ́n máa poison ẹni now. Ife, I can understand, but you should be thankful to God, like I've said earlier on. Àìmọye èèyàn tó ti gba irú nǹkan báyìí tí ò tiẹ̀ tó ìtó ti kú. Jọ, ìwọ náà wo tó bá yẹ kí wọ́n ti poison ò ti kú, àbí èṣù wọnú yẹn láti lo image yẹn láti scam èmi. Nǹkan tá à ń sọ ìkọlá máa sọ ọ́. Àìmọye èèyàn bẹ́ẹ̀ lọ ti padà nù because of greed. Eh? Jọ, I know how you're feeling, but let's be thankful to God. Orí ó máa ń wọnú ibi, ibi máa ń wọnú orí. Bọ̀kọ́ lọ́wọ́n ọba ọlọ́jọ́ yìí ni kó má fi ire wa sọ́wọ́ ìkà bíi tàwọn yẹn. It's okay. It's okay.
Ìwà ẹ̀dá ẹni tó lójú ọmọ ìyára, ẹni tó ní ìyá ló mọ iyì wúrà. Ìwà ẹ̀dá bórin lókùnkùn, ẹ lè sọ fún un pé inú ìmọ́lẹ̀, pé inú ìmọ́lẹ̀ lókùnkùn wà. Kò lè rí, kò lè rí. Bó wà kìsà, ẹ lè sọ fún pàṣọ iyebíye ló wà, iyebíye ló wà, kò lè rí. Ẹ lè pàfẹ́ lóyìnbó fún, ẹ lè pé kúkú ká lóróró. She wouldn't know. Kò lè rí, kò lè rí, kò lè rí, kò lè rí, rárá kò lè mọ̀, kò lè mọ̀, afọ́jú ni. Ayé tótó, ayé tótó, mo bẹ̀rù ayé àkàmọ́ra. Ìwà ẹ̀dá lè ó máa rorò, ìwà ẹ̀dá. Ẹni agbójú